Mo fẹ́ gbalẹ̀ àwọn bàbá rẹ lọ, ọmọ ọlọ́ta odò. Ìwọ lọmọ kàkà kọ́rọ̀ mi ò pagi lápàtì. Bó bá ṣe gbàgùrà lóró mi lè pa ni. Onígbóńjágbó ni ọmọ apagikẹ́ tó rógi láṣọ. Díẹ̀ yùmùyùmù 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 lóró okun lọ́tà. Ìwọ lọmọ àfikọ́ tí yanjú àtà, ọmọ àfi gángan yanjú kẹ́tu, ọmọ àfi gọmugọmu yanjú ìdá omi máa gbóhùn ẹnu mi. Ọmọ ẹ̀yà tí ń ṣekú pẹ̀mú, akèrègbè sókun ẹmu dẹ̀rẹ̀ bá ń múlẹ̀ lọ́tà, ọmọ lọ́tà odò, ẹ bá ń kọ́ máa ró dẹ́dẹ́ wọ́ mi.